Apẹ́ kó tó jẹ kò ní jẹ̀bàjẹ́. Ọ̀rọ̀ yìí lórí ọ̀rọ̀ àwọn Lateef Adédìméjì àti aya rẹ̀ tó jẹ́ Mobímpé Oyèbádé. Ká tó sọ nǹkan kan rárá, ẹ máa bá wa ṣe congratulations sábẹ́ comment section, ẹ máa ṣe alihamdulilayi sábẹ́ comment section, ẹ máa sọ wípé hallelujah, hallelujah, hallelujah sábẹ́ comment section o. Kẹ́ ẹ dẹ̀ máa tẹ congratulations sí Mobímpé, kẹ́ ẹ dẹ̀ máa tẹ congratulations sí Lateef Adédìméjì o, torí Ọlọ́run Ọba ti dá wọn lóhùn. Ọlọ́run Ọba ó ti ṣe ohun tá a fẹ́ o. Gbogbo àwọn àdúrà tá à ń gbà fún àwọn òṣèré onítíátà yìí, Ọlọ́run Ọba ti ṣe fún wọn o. Ah! Inú mi dùn tó jẹ́ wípé nítorí pé àwọn òṣèré ọkùnrin àti obìnrin yìí, àwọn èèyàn tí mo nífẹ̀ẹ́ sí dáadáa ni wọ́n. Àwọn èèyàn táwọn èèyàn gan fẹ́ràn òun ni Lateef Adédìméjì àti aya rẹ̀ Mobímpé. Inú àwọn èèyàn dùn, inú àwọn èèyàn dùn fún oore ńlá tí Ọlọ́run tó ti ṣe fún wọn látìgbà tí wọ́n ti ṣègbéyàwó. Alihamdulilayi. Ẹ̀yin èèyàn, ẹ máa bá wa tẹ congratulation sábẹ́ comment section. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ irú oore tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ yọ̀ǹda sídìílé Adédìméjì yìí, ẹ máa tẹ alihamdulilayi sí abẹ́ comment section. Ká bá wọn yọ̀, ká bá wọn jó, ká bá wọn dúpẹ́ fún oore ńlá tí Ọlọ́run tó ṣe fún wọn. A máa wá sọ bóyá méjì, mẹ́ta àbí mẹ́rin òun ní ọba ọ̀run ló fún àwọn òṣèré onítíátà yìí. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́n bíbà yìí. Ẹ máa bá wa subscribe sórí YouTube channel wa, ẹ máa bá wa like ẹ, ẹ share fídíò yìí. Ẹ dákun, ẹ bá mi share, torí pé inú mi dùn púpọ̀ láti gbọ́ ìròyìn tó dunnú, ìròyìn ayọ̀ òun ló sọ̀kalẹ̀ sídìílé Adédìméjì o. Ọ̀pọ̀ àwọn èèyàn kan ló tiẹ̀ wà tí wọ́n ń bu aya Adédìméjì yẹn, Mobímpé. Àwọn kan ní ẹ kò ti finú ẹ̀ ṣe nǹkan kan ni wọ́n ṣàṣọ àwọn oríṣiríṣi ọ̀rọ̀, ṣùgbọ́n alihamdulilayi, ọpẹ́ ni fún Ọlọ́run Ọba tọ́lọ́run tiẹ̀ wá ṣe ohun ayọ̀ sídìílé yìí. Ah, hallelujah. Ẹ máa tẹ congratulations sábẹ́ comment section, ẹ máa tẹ congratulations sábẹ́ question, kẹ́ ẹ dẹ̀ máa share fídíò yìí. Ẹ share fídíò yìí, ẹ jẹ́ kó kan gbogbo àwọn èèyàn káàkiri, ẹ jẹ́ káwọn èèyàn rí fídíò yìí. Ẹ share, ẹ tẹ alihamdulilayi sábẹ́ comment section, ẹ máa ṣe congratulations sí Mobímpé, congratulations sí Mobímpé, congratulations sí Mobímpé. Bá a ṣe ń bá bọ̀, ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ti sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ò dá sí obìnrin yìí látìgbà tí wọ́n ti ṣègbéyàwó, tí wọn ò tí ì rí ohun tá a béèrè fún yìí tí ò tí ì yọjú. Ṣùgbọ́n nígbà tó máa yọjú, wọ́n ní akọ lògìdán bí o, kò kí wá ń ṣe akọ kan, akọ mẹ́ta, ọkùnrin mẹ́ta òun lọ́ba mi òkè ló yọ̀ǹda sídìílé Adédìméjì. Sọ̀rọ̀ wọn ò wá tọ́pẹ́, ọ̀rọ̀ wọn tọ́pẹ́, ó yẹ ká bá wọn yọ̀. Ẹ máa tẹ congratulation, kẹ́ ẹ dẹ̀ máa share fídíò yìí. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí subscribe, ẹ máa subscribe sórí YouTube channel wa yìí, ẹ máa subscribe sórí ẹ̀, kẹ́ ẹ dẹ̀ máa share fídíò yìí, ẹ máa share fídíò yìí, kẹ́ ẹ comment. Kí ìròyìn ayọ̀ yìí tó dé rárá làwọn kan tiẹ̀ ti gbọ́kọ́ gbé, wọ́n ti kọ́kọ́ gbé ìròyìn òfégè tó jẹ́ pé àwọn èèyàn rò pé wọ́n ti bímọ ńgbà yẹn ni, pé àwọn ti bímọ o. Àwọn kan ní ẹyọ kan ló bí, àwọn kan ní méjì, àwọn kan ní mẹ́ta, àwọn kan ní mẹ́rin, àwọn kan tiẹ̀ ní márùn-ún nígbà yẹn. Ṣùgbọ́n gbogbo èrò wa, kábíyèsí Ọlọ́run, ẹ̀yin abiyamọ, ẹ tẹ́wọ́ àdúrà yìí lágbára Ọlọ́run. Gbogbo àwọn tó ń wọ́mọ, wọn á finú ṣoyún, wọn á fẹ̀yìn gbọ́mọ pọ̀n lágbára Elédùmarè. Ohun ayọ̀ tó ṣẹlẹ̀ sídìílé Lateef Adédìméjì Mobímpé yìí á ṣẹlẹ̀ sídìílé ẹni tó bá ń wọ́mọ, tó ń wá ohun rere, tó ń wá ayọ̀ nídìílé ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ máa share fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ máa comment, kẹ́ ẹ máa sọ wípé congratulation Adédìméjì, congratulation Mobímpé. Kó tó di pé àwọn òṣèré onítíátà yìí kọ́ tiẹ̀ máa fi fídíò wọn yìí sórí ìkànnì ayélujára wọn, Àwọn èèyàn ti gbé e tó jẹ́ pé àwọn bímọ, wọn ò bímọ, ṣùgbọ́n a ò tí ì rí ẹ̀rí tó dájú nígbà náà. Ṣùgbọ́n nísinsìnyí, ẹ̀rí tó dájú wà. Lateef Adédìméjì fúnra rẹ̀ àti Mobímpé, wọ́n ti gbé fídíò náà sórí ìkànnì ayélujára wọn. Ìyẹn wá dájú pé lótìítọ́ wọ́n ti bí ọmọ. Ọlọ́run ò wá yọ̀ǹda ọmọ kan fún wọn o, mẹ́ta báyìí ni Ọlọ́run yọ̀ǹda fún wọn. Akọ báyìí, akọ lògìdán bí ọkùnrin mẹ́ta làǹtìlanti, òun ní ọba mi òkè ló yọ̀ǹda fún wọn o. Lateef Adédìméjì wá kọ nǹkan kan sórí ẹ̀rọ ayélujára rẹ̀ lórí Instagram. Òun la máa farabalẹ̀ tá a máa kà fún yín tẹ́ ẹ máa gbọ́. Báyìí ló ṣe lọ o. Èèyàn 612 òun ló like ohun tí Lateef Adédìméjì tí wọ́n post sórí ẹ̀rọ ayélujára wọn. Ayọ̀ ọmọ tuntun tí wọ́n ń yọ̀ lónìí, èèyàn 612 òun ló like ẹ̀. Àwọn tó comment, 166,000 people ni wọ́n like, ni wọ́n comment sórí ohun ayọ̀ yìí o. Ẹ wá wo àwọn tó share kẹ́ ẹ lè mọ báwọn èèyàn ṣe fẹ́ràn wọn tó. Kò sẹ́ni tí ò fẹ́ràn ìdílé Lateef Adédìméjì. Ẹ jẹ́ ká máa bá a bọ̀. Báyìí ló ṣe sọ lórí ìkànnì ayélujára. Ó ní, "I've been quiet." Ó ní òun dákẹ́, not absent, ṣùgbọ́n òun wà o. "I was building." Ó ní òun kọ́, protecting. Ó ní òun dáàbò bò, and embracing the greatest blessing of my life. Ó ní òun fi ààbò, òun ràgà bo ohun ayọ̀ tọ́lọ́run ṣe fún òun. Òun ni nǹkan tí Lateef Adédìméjì tó ń sọ. Ó wá ní, "God gave me more than one I pray for." Ó ní Ọlọ́run ọba Elédùmarè wípé ó fún òun ní nǹkan tó ju ẹyọ kan lọ. A woman who became a mother of three. Ó ní obìnrin tó di ìyá ọlọ́mọ mẹ́ta lónìí. And three kings is called my own. Ó ní ọba mẹ́ta ti wá di tòun báyìí. Ó wá kọ wípé, "My world." Ó ní ayé mi. "My responsibility." Ó ní bùkátà mi. "My legacy." Ó ní àwọn nǹkan tó yẹ pé tóun bá lọ tán, òun ló máa ṣe lédè lẹ́yìn òun, àwọn ló máa dúró tán, àwọn ló máa gbéṣẹ́ òun lárugẹ. Ó wá parí gbogbo ẹ̀, ó wá ní alihamdulilayi. Ó dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba wípé òun dúpẹ́ o fún oore tí Ọlọ́run ọba ṣe fún ìdílé òun. Ohun tí Lateef Adédìméjì èyí tó gbé sórí ìkànnì ayélujára lórí ìkànnì rẹ̀, òun lẹ gbọ́ yìí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn celebrities, àwọn òṣèré onítíátà tí wọ́n pọ̀ rẹpẹtẹ, tí wọ́n ti bá wọn yọ̀, tí wọ́n ti bá wọn jó, tí wọ́n ti bá wọn dúpẹ́. Tẹ́ ẹ bá wo gbogbo ìkànnì ayélujára báyìí, Lateef Adédìméjì Mobímpé lọ́tùn, Lateef Adédìméjì Mobímpé lọ́sì, òun ni àwọn èèyàn ń ṣe báyìí o. Àwọn èèyàn ti bá wọn dúpẹ́. Torí ẹ̀yàn la ṣe ń sọ wípé kẹ́ máa bá wa tẹ congratulation. Ẹ̀yin abiyamọ, ẹ tẹ́wọ́ àdúrà. Gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fọ́mọ, gbogbo àwọn tó fẹ́ oore tó ṣẹlẹ̀ sí ìdílé Adédìméjì kó ṣẹlẹ̀ sí àwọn náà, kí Ọlọ́run ọba kó yọ̀ǹda ọmọ tuntun, kó yọ̀ǹda ọmọ ológo, kó yọ̀ǹda fún wọn o. Ẹ máa share, kẹ́ ẹ̀ dẹ̀ máa tẹ congratulation Mobímpé. Ẹ dẹ̀ má gbàgbé, ẹ máa bá wa subscribe sórí YouTube channel wa. Èmi bóníre yọ̀ ní tèmi o, ìwọ ńkọ́? Kó yá bóníre yọ̀ o, kó o dẹ̀ máa tẹ congratulation sábẹ́ comment section. Ó dìgbà.